Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọlọ́run á mú obìnrin tó ti lé àlèdè tó ń gbọ́ ọkọ ẹ̀ létí òkété má dá sí rọ́ọ̀fù kẹ̀ lóde, má dá sí rọ́ọ̀fù béèrè òfàjà.
Àbí.
Ẹ jọ tí ọlọ́wọ́ síbí bá ń gbọ́ àti Helping Hand Foundation, àwọn tiẹ̀ má ṣe wàhálà. Tó bá ní link kọ́ọ̀sì àbí ti àgọ́ ọlọ́pàá, àwa silent watcher gan àṣìṣe yẹn kọ́ọ̀jù sórí kọ́ọ̀jù síta tá a máa fi fún wọn ní àwa àròjọ online, àwa online lọ àròjọ bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ títí débi tá a fi wà níbi tá a wà. Kí ọlọ́wọ́ síbí àti IPI Foundation àti Straight from the Heart lóyè, ẹ má dá sí, ẹ fílẹ̀ fún gbogbo àwa silent watcher táwọn wò yìí á ṣe ara. So wọ́n lè sọ̀rọ̀ pé wọ́n ń bú ẹ, wọ́n ṣe ẹ babalẹ́gbà. Gbogbo àwọn tó bá ń ṣọjọ́ òbí tó yẹ pé èpèdè lòún ṣe fún wọn. Ṣé ó ti gbàgbé gbogbo fídíò mi ìrírú ẹ̀rí láyé mi kéèyàn máa ṣọjọ́ òbí kó tiẹ̀ má lè fi ọjọ́ kan yẹn lẹ̀ fún wàá wá máa ṣe call, wàá ní kó máa gbé ẹni tó ń ṣe ọjọ́ òbí, wàá máa ní kó máa gbé wọn ṣépè. Àtọ́yẹ́ tí mo ti dé orílẹ̀ tí mo tán ti bí mi sáyé, I'm 53 years old, mi ò gbọ́rọ̀ ẹ̀rí láyé mi. Ọ̀dọ̀ Dọ̀kásì, orí chat Dọ̀kásì ni mo ti rí. Wàá máa ní kó máa ṣépè fáwọn èèyàn. Ìwọ wá lẹ́nu sọ̀rọ̀ pé gbogbo àwọn tó ń bú ẹ wọ́n ti kó mú lẹ́tà dọ́dọ̀ Ṣọlá o.
Ah, Ṣọlá ké.
What happened in Liverpool stay in Liverpool.
Èèyàn tó nóun lọ sí Amẹ́ríkà tó wá ń dúpẹ́ fún wa lórí Facebook yìí pé oyè justice ti serve.
Like mini like Maxi.
Ah.
Like mini like Maxi. Ẹbẹ́rì ti yẹ́ ẹ̀ náà, ẹ̀yà ará Ìbàdàn lọ́jọ́ ìdùn mi. Ó dùn mí pé mo wá látọ̀yọ̀. Ẹ̀ ń dojú tì wá.
Ẹ má bínú.
Ẹ̀yin á ṣe ara ṣoṣo.
Ẹ má bínú.
Àti ìyá àtọmọ. Like mini like Maxi. Ṣèbẹ́rì yẹn náà at 63. Kó máa wó kó tó máa dó lórí online. Bẹ́ẹ̀ ti sọ náà tí ṣégè ò tiẹ̀ kàn wá. Àrà tó bá wọn kọjọ fira wọn dá. Àmọ́ lórí ti ìyá àbèjì yìí.
Èmi ò ní jẹ́ kó distract èmi.
Ẹ fi ẹ wọ́n fẹ́ ẹ ti jẹ́ tiẹ̀.
Èmi ò ní jẹ́ kó distract èmi. Èmi mọ̀ pé bọ́ ṣe lè pera wọn pé ẹ jẹ́ ká jọ yé jí game yìí, èmi mọ̀ kò ní yà wá lẹ́nu pé a kàn máa rí pé fọ́nmì ní gbogbo èmi mọ̀ wọ ẹ jẹ́ ká.
Bó ṣe ń lọ, Sister Tóyìn, bó ṣe ń lọ tí ò fẹ́ dá sọ̀rọ̀ tẹ́lẹ̀ ṣe pé dókòó ti jáde lánàá. Ẹ jẹ́ máa sọ bẹ́ẹ̀ pé àwọn tó wà ní tó ń wò yìí pé gbogbo wọn náà ní orí. Kì í ṣe everybody lẹ́ ń fún ní 10,000 now. Kì í ṣe everybody lẹ́ ń bọ́. Kì í ṣe gbogbo Nigerians lẹ́ ń bọ́. Wọ́n ti lady yẹn jáde sí i ṣùgbọ́n ti sọ ọjọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ tí mo ti kọ́kọ́ wo first video wọn tán ní ṣé Àbíkẹ́ ló ṣe kinní kan àbí Dọ̀kásì ló.
Wọ́n sọ̀rọ̀ pé bí màá
Ọkọ̀ dákẹ́ bẹ̀ yẹn, àmọ́ wò pé kí ni sister yìí tún sọ. Àárọ̀ yìí ní Facebook kàn gbé kí ni wọ́n wá tọ́ṣẹ̀ wá pé tọ́ṣẹ̀ wá sọ̀rọ̀ bó ibi tí nǹkan tó kíní yẹn gan ló mú Straight from the Heart tó fi dá sí ọ̀rọ̀ yẹn. Gbogbo ẹ̀ láwò náà pé ibi tọrọ aṣọ gbogbo nǹkan tọrọ àwọn ẹ wàá dá gbogbo ẹ̀ padà ní owó tọ́dá, wàá dá gbogbo ẹ̀ padà ní òní fi ṣe kíní kan kíní kan. Ṣebí òun sọ̀rọ̀ sí pé wọ́n gbé bàbá àbèjì lọ sí ẹ̀wọ̀n àtàyè Jókòtadé ni bàbá àbèjì ti ń lọ, tó ti ń lọ sẹ́wọ̀n, tó ti ń lọ, tó ń jáde, tó ń lọ. Jókòtadé ló kọ́kọ́ gbé bàbá àbèjì lọ sẹ́wọ̀n.
Àbí.
Tọ́ sọ pé kíní bàbá wèrè kọ́ ni gbogbo àwa táwọn wo ṣò orí wa ò yí, wèrè kọ́ ni wá, memory tiwa gan ó ṣàfùjú títí yín lọ. So gbogbo eléyìí tó kàn ń tẹnu ẹ yọ̀ lórí fóònù, lórí kíní ẹ àṣe kíní kan, wọn gbogbo ẹ lọ́ máa ṣe kíní kan, gbogbo àwọn tó ti sọ̀rọ̀, gbogbo ta ló fẹ́ kó láyà jẹ́ àbò Àwọn tó ṣe oògùn fún ẹ, ó fi pé ti gbogbo Nàìjíríà lọ ṣe mọ́ ni, ibi tó wà ń bẹ̀ náà ló ṣe mọ́ lọ.
àbò kò sẹ́ni kankan.
Àwa gbọ́ retí ẹ ju link síta tá a máa fi pé kóòtù, àwa tá lè wá physically bí a torí ọ̀nà pé ibi tá wàá jìn, ẹ fi nọ́mbà síbẹ̀ tá a máa pè nọ́mbà kóòtù tá a máa pè.
Tèmilọ́lá Adégòkè, gbogbo
Orí yín dàrú. Òun náà lẹ ṣe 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 sí tí mo bá dé sí tó ń sì rojú tiẹ̀ bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ wá ní ṣe wèrè kan wá jáde, ó ní ṣe ọkọ lè pàyàwó. Ṣé irú bàbá ìbejì yẹn ló ń pè lọ́kọ? Ẹ̀tọ́ tó bá fún ní 10,000, á kò fún ìyá ìbejì, á kò jáde, á kò lé wọn lọ́wọ́. Wọn ní ṣọkọ lè pàyàwó, ṣọkọ níyàwó náà jẹ́ agbájú.
Orí wọn burú ni, Orí wọn burú ni, ọmọ tó fẹ́ sọ mọ́ sísítà mi, wọn ọmọ tó fẹ́ sọ mọ́. So bá a ṣe ń sọ yìí, Lẹ́gbàá gbé kámẹ́rà.
Adákẹ́. Tó máa complicate issue tó máa fi pé bóyá o lè kó àwọn kan láyà jẹ.
No, èmi ò sí.
Èyí tí àwọn àwọn gan tó rántí gan, àwa online kìíní àárọ̀ wọn létí, àbá wọn kó jáde.
Èmi ò sí náà
Ṣé wọ́n rántí gbogbo bó ṣe ń ṣépè fáwọn èèyàn lọ́jọ́ bẹ́ẹ̀dẹ̀ wọn?
Kò rántí mọ́.
Gbogbo ẹ̀ la máa bẹ́ẹ̀ wú jáde.
Kò rántí mọ́. Àbíkẹ́ tó lóun fẹ́ gbé lọ sí kinní yìí, ìṣọ́ fídíò kan wo mo rí tó gbé jáde lánàá tó ń ṣépè fún ọmọ Àbíkẹ́, tó ń ṣépè fún ọmọ Àbíkẹ́.
Àní ó fi orí ẹ ní orí òpè ní sórí ẹ wá pè ní orí òpè. Ẹ mọ̀ pé nǹkan pé ó ti yọ gbómu bíi ti máǹtì.
Ṣe rí Ọ̀rọ̀ pé ó fẹ́ ṣe rí èmi ṣe rí bí ọ̀rọ̀ bí ó fẹ́ gbìyànjú lọ́kọ̀tún yẹn, ẹ tiẹ̀ ká gbé.
Bí òun náà ti ń yọ.
Èmi ò bá gbogbo tó ń ṣe yẹn, èmi ò tiẹ̀ fọ́ fún gbogbo wèrè ẹ̀ yẹn. Èmi ò sínú shit yẹn.
Ó fẹ́ káwọn èèyàn sá ni.
Òkété, òkété, kí ni o ṣe fún ìyá àbèjì nígbà tó wà lọ́dọ̀ ẹ̀? Àwọn bó o ṣe tọ́jú ẹ̀, wàá sọ fún public. Kí ni ohun tó ṣẹlẹ̀ tó fi lọ gba inú igbó fún, tó fi fi ìgboro sílẹ̀, tó fi lọ gba inú igbó, inú fọ̀?
Ó dà pé o ti gbàgbé ti Fọlágan, fọ́tò Fọlágan agbéjáde tẹ̀ra wá òun tí ẹnu ọ̀dà kú lórí mọ́tò gan mọ̀ pé kò sí bẹ́ẹ̀.
Àbí?
Àbí mi gan mi ò believe.
Ọ̀rọ̀ Fọlá máa ṣì jáde. Ọ̀rọ̀ Fọlá máa padà jáde. Ọ̀rọ̀ Fọlá.
Lè gbà Ọlọ́run, mo believe ọ̀rọ̀ yẹn dọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́tò yẹn, Ọlọ́run, mo believe ẹ̀.
Ọ̀rọ̀
Ṣé nígbà tí alákìísà Jamiu tó
Kọlọ́n ṣàánú.
Possible.
Kọlọ́n ṣàánú. Ẹnìyẹn ti sọ, ẹnìyẹn ṣùgbọ́n ẹnìyẹn ló sọ̀rọ̀. Ẹnìyẹn ló sọ̀rọ̀. Ah, wọ́n ti ń pè mí níbi iṣẹ́ o. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ bá. Ayiwa. Naam. Eh, God, mese mie sana ni ma imutu towa mese mie sana mese ani ma imutu towa. Wallahi, wallahi, kasabillahi, wallahi. Inta gad fi loa, inta ma fi loa ma ikalam ani iji inta yarafu fulusi taxi gali. Bye bye, kam sa towa towa shuf بشوف الساعة استنى الساعة 11 towa towa ji towa ji bye bye towa ji towa ji. لكن ما انت ما يشري لوا والله كي مشكلة ميلا. انت يعرف انت بدير انا مشكلة انت ما يعرف انا بروا ليبي ما يشوف انا بعدين تو اكلم ما تو بعدين تو اكلم ماما والله تو اجي تو اجي bye bye. Ah, ṣáà ti padà dé, ṣáà ti padà dé. Ẹ bá mi wò, ṣáà ti padà dé, ṣáà ti padà dé. In fact, òkété, ẹ jẹ́ kí wọ́n máa lọ. Wọ́n ti ń pè mí níbi iṣẹ́, wọ́n ti ń pè mí, wọ́n ti ń pè mí níbi iṣẹ́. Òkété, ọmọ mi ni ẹ má joyè oníkọ́ ara mi ti ń fẹ́ ọ̀rá rẹ̀ pé kú torí arabu tó pè mí yìí gan, tó jẹ́ pé náà ọ̀gá mi, ó náà fẹ́ rí mi. Ó ní láti bí ayé bíi almost bíi oṣù bíi mélòó kan tóun ò rí mi. Ó ní ó ń ṣe òun bíi pé kóun rí mi. Tiwa Smith, welcome. Ẹ ó ní ó ń ṣe òun bíi pé kóun rí mi. So ó ń béèrè pé jọ́ òní, ó ń béèrè pé jọ́ òní mo fẹ́, ó ní jọ́ ó ní ṣé mi ì tí ì kú? Mo ní mi ì tí ì lè kú báyìí, mo ní ó sì kú 100 years. Ó ní ṣé mo fẹ́ ju sáyé ni? Lẹ́gẹ̀ẹ́ ẹ ti sẹ́ lọ sí ṣó ti yé yín? So ẹ jẹ́ kí n máa lọ. Ẹ̀yin nígbà tó kété dẹ̀ ti sọ pé òun fẹ́ sùn wá ń sìn, ká máa lọ wá àwọn ònáwó kóòtù tiwa, owó yìí làwa ní. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi tún béèrè lọ́wọ́ òkété pé kí ni tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì, kí ni tó fẹ́ bail bàbá àbèjì fún láì mọ nǹkan tó ṣẹlẹ̀ Sí ìyá àbèjì, kò sẹ́ni tó fẹ́ ti bàbá àbèjì mọ́lé kí bàbá àbèjì ṣá fún wa ní information ohun tí ọ̀hún òkété bá náà wọ́n ṣe fún nígbà yẹn. Lẹ́gbàá, delete this chat please. Kí ló ṣẹlẹ̀, Láyọ̀? Láyọ̀, what happened?